Lónìí à ń ṣe ohun tí a ń pè ní ordination ní Church of Nigeria. A fi àwọn kan sí canon nínú church wa ní Church of Nigeria Anglican Communion. A máa ní àwọn tó máa approve àwọn as canon, àwọn tó ti ṣiṣẹ́ dáadáa tó sì jẹ́ olóòótọ́ nínú iṣẹ́ wọn. A sọ àwọn kan di archdeacon, àwọn náà ti ṣiṣẹ́ dáadáa, wọ́n sì jẹ́ olóòtítọ́, wọ́n sì fún wọn ní area ibì kan tó máa supervise.
Mo wà lára àwọn tí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó ń jẹ oyè àlùfáà lénìí. Àwa ìjọ Anglikani ní ayé, pàápàá jùlọ àwọn tá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, a ti yẹ ara wa kúrò ní bíbáṣepọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan tí wọ́n ti ń ṣe ìjọ Anglikani, torí wípé wọ́n fọwọ́ sí ìgbéyàwó láàrin ọkùnrin sí ọkùnrin àti ìgbéyàwó láàrin obìnrin sí obìnrin. Òun ló fi jẹ́ pé tí ẹ bá fẹ́ sọ, Yorùbá ní èèyàn máa ń là á ni.
Ẹ̀là lọ̀rọ̀ wọ́n ní tá a bá là kì í yé ni.
Torí pé ó máa tì mí lójú láti sọ pé mo jẹ́ àlùfáà ìjọ Anglikani ní orílẹ̀-èdè míì tí kìí ṣe orílẹ̀-èdè tó fọwọ́ sí ẹ̀tọ́ àti ìtọ́ni Ọlọ́run gẹ́gẹ́ bí a ti là á kalẹ̀ nínú ìwé Leviticus nínú Bible, Leviticus 20 verse 13. Ó sọ ńbẹ̀ clearly pé kí ẹnikẹ́ni, kí ọkùnrin kọ́kùnrin kó má ṣe ní ìbáṣepọ̀ pẹ̀lú obìnrin ọkùnrin ẹgbẹ́ ẹ̀, kí obìnrin kó má ṣe ṣe bẹ́ẹ̀ náà. Ó dẹ̀ tó wá fi àwọn bí ẹ̀gún bí èpè kékeré sí nídìí pé ẹnikẹ́ni tó bá ní ṣe bẹ́ẹ̀. So mo fẹ́ là á kó yé gbogbo wa pé mi ì ṣe àlùfáà ìjọ àwọn ìjọ Anglikani lẹ́yìn àwọn apá ibì kan ní orílẹ̀-èdè ayé tí wọ́n fọwọ́ sí irú ìṣekúṣe bẹ́ẹ̀ yẹn tó lòdì sí òfin Ọlọ́run. Nítorí pé tí Ọlọ́run bá pèèyàn, tẹ́ ẹ̀ bá dáhùn, ó ní àwọn ẹgbà kan téèyàn máa máa jẹ. Ó tiẹ̀ jẹ́ pé níbẹ̀rẹ̀ mo ti mọ̀ tipẹ́tipẹ́ pé nǹkan tí mo pàpà máa ṣe nìyí, ṣùgbọ́n torí pé oore ọ̀fẹ́ wà láti ṣe iṣẹ́ ara pẹ̀lú ẹ̀ bọ̀ níbẹ̀rẹ̀, mo ṣe ń rò pé ká dúró, ká di àgbà díẹ̀ sí i, ká ṣe iṣẹ́ ara yẹn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún láì fi iṣẹ́ ẹ̀mí sí i. Ṣùgbọ́n Bíbélì sọ pé rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tí ì dé. Àwọn ọjọ́ ibi tá à ń sọ kò ń ṣe pé bí àjàkálẹ̀ àrùn kan máa bẹ́ sílẹ̀ àbí nǹkan burúkú kan fẹ́ ṣẹlẹ̀. Nǹkan tó ń gbìyànjú láti sọ níbẹ̀ ni wípé àwọn ọjọ́ tí a kò ní ní egungun láti sáré fún Olúwa mọ́, tá ò ní lè sáré pé ókè o, ẹ jẹ́ ká lọ sórí òkè ká lọ gbàdúrà fọjọ́ 3, ẹ jẹ́ ká lọ síbi kan ká gbàdúrà wákàtí 7. Ẹni tó bá lóun nípè tó ṣẹ̀ wá ń dáhùn ìpè yẹn nígbà tó pé ọmọ 60 ọdún àbí ọmọ 50 ọdún, nígbà tí agbára yẹn ti ń rẹ̀wẹ̀sì, ṣé mo bí pé èèyàn yan Ọlọ́run jẹ ni? So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé mo gbọ́ àṣẹ sí Ọlọ́run lẹ́nu, mo dẹ̀ dáhùn nígbà tí mo sì légungun.
Ṣe rí ọ̀rọ̀ ọmọ o, iṣẹ́ o, ilé o, gbogbo yẹn ti fi sọ́wọ́ rẹ̀. Nǹkan tó bá lè fi sọ́wọ́ Ọlọ́run kì í bàjẹ́. Ọlọ́run á tọ́ wa sọ́nà, Ọlọ́run tó pè wá, ó máa equip wa pẹ̀lú gbogbo nǹkan tá a ní láti ṣe nínú ilé ẹ̀. So á tọ́jú ọmọ, á tọ́jú ọkọ, á tọ́jú ẹbí.
Ohun tí mo kàn rọ gbogbo àwa ọ̀dọ́ ni pé ká wúlò fún Ọlọ́run lọ́nà kọ́nà. Tá a bá tẹ̀ jẹ́ doctor, gẹ́gẹ́ medical doctor, ká wúlò fún Ọlọ́run níbẹ̀. Tá a bá jẹ́ any work tá a bá ń ṣe, ká wúlò fún Ọlọ́run níbẹ̀.
Ẹni tó ń sá tí ò wá sí church, ó kàn sí ń sá ni. Ó lọ́rọ̀ kan tó máa ń sọ ń gbé wá ní ẹgbẹgbẹ̀rún Sàámú ò lè Sàámú Ọlọ́run lọ́wọ́. Ẹni tó bá ti ní ìpè lórí ayé ẹ̀, ó gbúdọ̀ dáhùn ni. Tí ò bá ti dáhùn, nǹkan kan tó ń ayé ẹ̀ gan ò ní lójú, á máa fà á, kò ní tó ra. Tó bá ń ra ọjà ní náírà 10 tó yẹ kó fi pa náírà 12, gbogbo ẹ̀ máa máa parẹ́ mọ́ lójú, kò ní mọ bó ṣe, torí pé kò dáhùn sí àṣẹ Ọlọ́run. Ó lè wá dáhùn o, kó wá máa ṣe iṣẹ́ ara díẹ̀díẹ̀ mọ́ títí tí a fi wá rí àrídájú lọ́kàn pé tọ́lọ́run fẹ́ pé má tẹ̀ ṣiṣẹ́ ara mọ́, pé tẹ̀mí, ṣùgbọ́n àì má dáhùn rárá yẹn. So ẹni tí ò dẹ̀ dáhùn náà, tí ò lọ church náà, tó bá ti ní pé á pàpà dáhùn lóhùn tí ò bá fẹ́ parun.
Ẹni tó bá dẹ̀ mọ Ọlọ́run, èkíní, kò lè live long, kò dẹ̀ lè ṣe láyé. So nǹkan tí a kàn gba ní ìmọ̀ràn fún ni pé kí òbí kọ̀ọ̀kan kí a máa fi gbàgbọ́ yìí lé àwọn ọmọ wa lọ́wọ́. Èèyàn máa ń jogún ìgbàgbọ́ ni, a máa ń inherit ìgbàgbọ́ ni. Ká make sure pé àwọn ọmọ wa wọ́n jogún ìgbàgbọ́ lọ́wọ́ wa, ká fojú wọn mọ Olúwa, ká dẹ̀ fojú wọn mọ church, ká dẹ̀ jẹ́ kán fẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ is the only solution to the problem. Ọ̀nà kan tó lè gbà nìyẹn tá a fi lè rí ọ̀nà àbáyọ sí pé kí àwọn ọ̀dọ́ máa sá fún church. Òbí tí ò bá mọ Ọlọ́run déédéé, ọmọ ò lè mọ Ọlọ́run o. So à ń bẹ àwọn òbí wa kí wọ́n máa fi ọ̀nà Ọlọ́run hàn àwọn ọmọ wọn. Then àwa tí a jẹ́ adarí ẹ̀sìn náà, ká má jẹ́ ó sú wa, ká máa wàásù Kristi sí ayé àwọn ọmọ wọ̀nyẹn. Nígbà tí wọ́n bá rí ire tó wà ńbẹ̀, àwọn náà á dúró nílé Olúwa.
Mo kọ́kọ́ fẹ́ sọ fáwọn obìnrin àtọkùnrin, ẹni tó bá fẹ́ egungun ìyá ẹ̀ kò ní rí bíi pé nìkan ń lọ síwájú. Tọ́kọ bá ń lọ síwájú, ìyàwó ló ń lọ síwájú, torí kò sí bóríire ṣe máa kò dílé kan tí ò ní kàn ìyá, tí ò ní kàn bàbá, tí ò ní kàn ọmọ.
So bóríire ṣe kọ́kọ́ mi lẹ́yìn ó kàn mí, bóríire bá kàn mí, á kàn mí náà, á dẹ̀ àwọn ọmọ wa náà ṣoríire lé wọ́n tiẹ̀ fún mi. So gbogbo àwọn obìnrin tó wà nílé tó ń gbọ́, obìnrin ọmọdé tí ò tí ì lọ́kọ, obìnrin tó ti lọ́kọ, ẹ jẹ́ ká try láti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kọkùnrin náà ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìyàwó wọn, because the two is never supposed to happen. When you get married, you are one. So you are supposed to be together like just one body. So kò sí pé ọkọ mi ṣe gbá ọ̀ ìyàwó mi ṣe gbá. So ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ pé nínú Ọlọ́run, ọ̀kan ni wá. Even in the court, wọ́n á sọ pé two become one. So tí ọkọ àtìyàwó bá ti mọ̀ nínú ọkọ pé ọ̀kan ni wọ́n, kò ní wàhálà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá sí ilé yìí, àwọn tó fàdúrà ràn wá lọ́wọ́, àwọn tó fàdúrà ránṣẹ́, àwọn tó fẹ́ wá tí ò lè wá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn torí pé tí kò bá sáwọn, kò sáwà. Kò sí èèyàn kan tó ń dá ṣayẹyẹ tó ọ̀bá wá lè ní kò lè yẹ wá, àwọn náà lọ jẹ́ kó yẹ wá. So mo dúpẹ́, ilé àtọ̀nà wọn ò ní bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi, mo dúpẹ́ lọ́wọ́ bàbá ọkọ mi tó tọ́ wọn gbà mí. Mo lè dúpẹ́ lọ́wọ́ ìjọ yìí tó gbà mí báwo tó Catholic ni ọmọ kan tó ń ṣe ń bẹ̀, even tí ẹ̀sìn wa bá jọra wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn deacon, bishop, àwọn vicars, gbogbo àwọn pillars, àwọn òpó tó di ìjọ yìí àti gbogbo ìjọ Anglican everywhere in the world. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn fún àtìlẹ́yìn wa. Mo dẹ̀ dúpẹ́, mo dẹ̀ gbàdúrà pé ẹsẹ̀ tí Ọlọ́run fi wọ́n sí àti ìlànà tí Ọlọ́run fi wọ́n sí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.